Rọra ṣe èyí wù mí kò wù ọ́ la fi dá ilé ayé. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má sì jẹ́ kó tú wa ká o. Kiri Álímì Ìlọrin gbogbo. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rọra ṣe. Èyí wù mí kò wù ọ́ la fi dá ilé ayé. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má sì jẹ́ kó tú wa ká o.
Mo kí bàbá mi kẹ́yìn ìyá mi. Àsìkò tá a wà yìí mo fi ń kí yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Hello? Tani? Hello, okay. Hello, salamu alaikum warahmatullahi wabarakatuh.
Láti kékeré láti gbé pọ̀ tí kò sógun mùsùlùmí.
Ẹ má bínú.
Kírísítẹ́nì pẹ̀lú.
Mo kí yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí yín, mo kí yín ní gbogbo àsìkò tí a bá wà, mo kí yín ní gbogbo ìgbà tá a wà. Mo kí yín dáadáa, k'Ọlọ́run bá kó wà pẹ̀lú yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. A ní sílẹ̀ tẹ̀, a máa lọ rí, a máa bọ̀ rí ni, àpadà sí ibú kò ní bá wa ilẹ̀ Yorùbá. Hello, salamu alaikum. Àfọ̀njá TV ló ń sọ̀rọ̀. Voice note ẹ̀kan mo ní kẹ́ send sí. Mo ti fún message yín ní WhatsApp. Ẹ ṣé gan. Mo wà lórí ètò. Mo kí yín púpọ̀. Kẹ́yìn ìyá mi, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé bóyá mo wọlé àbí torí ọ̀rọ̀ ẹ̀sìn àbí torí ìkókó àbí wọ́n pè mí. Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run. Òótọ́, ẹni tó bá sòdodo, oríṣiríṣi nǹkan ni.
Ṣèlú fìtínà, ṣùgbọ́n ó gbé ẹ̀sìn lórí. Àmọ́ bí wọ́n ti pẹ̀lú Ìlọrin ní ẹlẹ́sìn kan, kò sẹ́ni tó lè pa ẹsẹ̀ irun. Owó kì í fòwú lọ́rùn, ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ nínú àwo. Ìjọba ìpínlẹ̀ Kwara, alfa ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ kàn yín. Ṣé kí n tó ṣẹlẹ̀ lókè ọ̀yá ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni? Because àwọn afọ̀sángbẹ̀sẹ̀ kan ọ̀já rí mú mi tí wọ́n
Tọ́, mo kí yín, mo kí yín púpọ̀, mo kí yín bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, mo kí yín lásìkò tó kálukú bá wà, mo kí wa púpọ̀ púpọ̀. Elédùmarè ọba tó láyé á wà pẹ̀lú wa. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni mo bá dé lénìí, lórí ọ̀rọ̀ tó ń lọ náà, òun náà ni mo ti jáde lénìí. Kí Elédùmarè kó wà pẹ̀lú wa, a máa ní tilẹ̀ tẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run tẹ̀dùmarè. A máa lọ rí, a máa bọ̀ rí. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá ti rí mi nígbàkigbà pé mo dé àbí mo wọlé dé, ẹ rí mi ní mídíà, gbogbo yín pátá náà lè máa sáré wá. Ẹ̀yin àfáà, mo ní kẹ́ ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́hùn ẹnu mi. Àwa mùsùlùmí, mo ní kẹ́ ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́hùn ẹnu mi. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́hùn ẹnu mi. Bọ̀rọ̀ mi dá lórí kókó Yorùbá Nation àti àwa àfáà. Torí ẹ̀ ni mo ṣe wá lénìí. Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lásìkò, tó di gbogbo nǹkan, kó ṣàánú fún wa. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo kí yín púpọ̀. Àánú Ọlọ́run máa máa bá gbogbo yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo kí Mr. Daniel, mo kí yín púpọ̀. Ẹ kú àdúró tí gbogbo gbà. Ọlọ́run máa máa wà pẹ̀lú yín, pẹ̀lú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ọlọ́run ọba á ṣàánú fún gbogbo wa pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run tẹnumọ́rẹ́. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí. Ẹ má rò pé bóyá àbí bọ̀bọ̀ yìí ó wọlé ni, àbí lórí ọ̀rọ̀ ẹ̀sìn Kwara State ló ṣe wọlé, àbí nǹkan tó ṣẹlẹ̀ nínú Ìlọrin. No, mo sọ fún yín jọ́ kínní àná, mo ní pé Ọlọ́run ọba, ọba tó láyé, òun ló lẹ̀mí mi. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ bàbá mi, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni òun bí mo máa ń sọ bẹ́ẹ̀. Bàbá mi, Ọlọ́run ọba, ọba aláàánú á máa wà pẹ̀lú yín, Mr. Daniel, pẹ̀lú ní gbogbo ìgbà tẹ́ bá ti jí, tẹ́ bá ti wà, tẹ́ ti ń mọ̀ pé ẹ̀ ń jí lálàáfíà, pẹ̀lú gbogbo ojú tó ń wò mí pátápátá, etí ẹnìkan mo ṣàdúrà fún. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ dẹ̀ máa bọ̀. Yorùbá Nation, no going back ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wà lórílẹ̀‐èdè ayé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àkọ́kọ́, lórí president wa, ǹjẹ́ kí náà ṣe lórí ọ̀rọ̀ wa? Ǹjẹ́ kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ìlú lórí tí wọ́n lọ ń dá sí? And again, ìkejì, lórí ọ̀rọ̀ ẹ̀yin àáfàá tẹni pé Yorùbá Nation Tó jẹ́ pé ọ̀tọ̀ ní tẹ́ ń gbé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀tọ̀ ní tẹ́ ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin yìí lẹni tẹ́ dì wá lọ́wọ́ mú. Ẹ̀yin yìí náà lẹni tó jẹ́ pé ẹ fẹ́ máa fàfà sẹ́yìn fún wa, torí wípé ìmọ̀ yín kéré, ìmọ̀ tẹ́ ẹ kọ́ ó kéré, ìmọ̀ tẹ́ ẹ ní ó kéré. Nítorí pé tó bá yẹ pé ẹ ní mímọ̀, ẹ ní làákàyè, ọ̀tọ̀ ní orílẹ̀-èdè, ọ̀tọ̀ ní ẹ̀sìn. Ẹ gbọ́, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ tún ní ẹ̀sìn. Àṣà tí wọ́n ṣe lórílẹ̀-èdè ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ tún ní ẹ̀sìn. Ẹ wá gbọ́ mi, ẹ súnmọ́ mi, ẹ bá mi sí ètò yìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, torí pé mo tún ti dé bí mo ṣe ń dé, òkò ṣe ìkanra ló bá dé. Ọ̀pọ̀lọpọ̀ àbá wà tí mo rí pé kò fi bẹ́ẹ̀ sí làákàyè nínú wọn níbi ọ̀rọ̀ sísọ. Ojú ọ̀pọ̀lọpọ̀ yẹn ti la, irọ́ ò lẹ̀ ń pa. Àjàjà àwọn àfáà tó wà nílùú Ìlọrin, gẹ́gẹ́ gbogbo wọn o, ọmọ ọkọ lèmi. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní làákàyè. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó dẹ̀ gbé òṣùká sórí kò jẹ́ kí wọ́n lọ́pọlọ. Ẹjọ́ òṣùká tí wọ́n gbé sórí gan, ǹjẹ́ ṣé bó ṣe wà ní Saudi Arabia nìyẹn? Ǹjẹ́ ṣé bí wọ́n ṣe máa ń rù káàkiri àgbáláyé nù? Àṣà àwọn kan làwọn kọ́pì. Láwàní ńlá tẹ́ bá rí pé àwọn kan wo tó ní ńlá tó bá wà ní Saudi or Arab country, àṣàlù tí wọ́n ní. Ẹ gbọ́, àṣàlù ìlú míì náà gbé wá láti wá pa ti bàbá ńlá bàbá wọn rẹ́ ní tí ò yé wọn rárá. Mò ń bọ̀, mí tí dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ló máa dùn lórí ọ̀rọ̀ tí mò ń sọ. Àwa sọ̀rọ̀ pé ká kúrò lóko ẹrú, ẹ wá ṣe ẹnu yàmàyàmà. Àjàjà àfáà kan tó sọ̀rọ̀, máa play voice note ní bíbá ilé nì bọ̀. Mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí ẹ bẹ̀ sí wọlé, kí ẹ bẹ̀ sí join wa, kí ẹ bẹ̀ sí wọlé káàkiri, kí ẹ jẹ́ ká mọ bí a ṣe fẹ́ pọ̀ tó, kí tó bẹ̀rẹ̀ sí play voice note àwọn àfáà náà. Ẹ bá mi ṣí ẹ̀kọ́ kàn wọ́n délùú Ìlọrin. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ súnmọ́ bí. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ súnmọ́ bí, torí èmi máa ń sábà sọ̀rọ̀ púpọ̀. Ẹ ṣé ẹ̀yin ìyá mi tẹ̀ ń wọlé, ẹ̀yin bàbá mi tẹ̀ ń wọlé. Ẹ bá mi ṣí ètò yìí kó bá mi débi tó yẹ kó dé. Ẹ bá mi ṣí ètò yìí kó kan ọ̀pọ̀lọpọ̀ lára. Mo bẹ̀ yín nítorí tọlọ́run. Ọ̀rọ̀ tèmi lénìí ó ṣe kókó lórí ọ̀pọ̀lọpọ̀ kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. À ń pèpè fún àlàáfíà, à ń pèpè fún orílẹ̀‐èdè gidi. Ẹ̀yin ti gbàgbé pé orílẹ̀‐èdè Yorùbá tó bá dá dúró, ọ̀pọ̀lọpọ̀ kọ́ńtírì míì ló máa wálẹ̀. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ kọ́ńtírì tó wálẹ̀ yẹn, gbogbo ohun tí ó yẹ káwa fi jèrè, tó yẹ ká fi níláárí, àwọn kọ́ńtírì tí mò ń sọ yìí, àwọn náà ń jọrọ ẹ̀. Àwọn ló wá ń kó ọrọ̀ ajé wa nílùú wa. Àwa sọ fún yín pé àwa fúnra wa náà lè dá a ṣe, a lè dá nǹkan wa lù bọ̀. Àwọn aráàta ló wá ń jèrè ìlú wa, wọ́n wá sọ wá di kíní. Mo rí ṣóò kékeré kan tẹ́nìkan ní nígà, ó sọ ìtumọ̀ nígà. Kí ló ń jẹ́ nígà? Àwọn white ló fún àwọn black ní nígà. Àwọn tó luko, àwọn èèyàn dúdú, àwọn ẹni tí ó luko, àwọn báwo mo ṣe lè, àwọn tó yẹ pé wọn já àwọn ẹmọ̀ kéèyàn useless, òun ni wọ́n pè ní nígà. Àwa fúnra wa ọmọ àwa náà máa pera wa ní nígà. Nígbà yẹn, ẹ̀yìn ìlú, gẹ́gẹ́ bí bọ̀bọ́ yẹn bẹ́ẹ̀ ni ẹ lè sọ, ẹ̀yìn ìlú náà máa kó àwọn black sí, torí pé wọ́n dàbí arọ àwọn ẹranko inú igbó. Nígà tó pé wọ́n á fún wọn nígà, wọ́n náà máa ṣe nígà nígà. Àní àṣe làákàyè. Ojú wa ti là, ọpọlọ wa ti jí. Ǹjẹ́ ṣé lè la fẹ́ máa bá lọ? Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wí. Àwa sọ̀rọ̀ ẹ̀sìn, à sọ̀rọ̀ àṣà, à sọ̀rọ̀ orílẹ̀-èdè. Ẹ àwa mùsùlùmí là fẹ́ kórílẹ̀-èdè ká kúrò nínú ìyà tá a wà yìí. Àwa mùsùlùmí ní kẹ́tún ṣe Kìrìsìtẹ́nì. Àwa mùsùlùmí gangan ni wàhálà ilé, wàhálà Nàìjíríà. Àwa náà ni wàhálà ìjọba. Àwa mùsùlùmí yìí ni.
Àwa tí a pera wa ní mùsùlùmí, àwa gangan náà là ń ba nǹkan jẹ́ jù lórílẹ̀‐èdè tá a wà lénìí. Òótọ́ ọ̀rọ̀ ó lè korò, bọ́ ẹ jẹ́ ká bára wa sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, torí pé òótọ́ ọ̀rọ̀ tí mo sọ lẹ́sìn hate mi. Gbogbo àwa mùsùlùmí tá a dálẹ̀ ó pọ̀. Nǹkan tí orílẹ̀-èdè ò ní, tí ò sínú nǹkan ìwé tí wọ́n kó jọ, òun lẹ́yìn mùsùlùmí bẹ̀rẹ̀. Nínú constitution Nàìjíríà, tá a bá wo pààtì yín, ẹ̀yin lẹ fẹ́ kó 75%, Christian kó 725, àbí àwọn bóyá kó 20%, àwọn aláṣẹ àbáláyé àwọn kó 5%, bóyá ló tó bẹ́ẹ̀ gan. Mo rí i pé àṣẹ làákàyè gbogbo wa pátá ó níbi tá a ti ṣẹ̀ wá. Ǹjẹ́ ta ni Fúlàní? Àwọn wo ni Fúlàní? Mi ní bú ẹ rírí one, mo ní bú ẹ, mi ní bú ẹ. Ọ̀rọ̀ èsì wà fún bàbá tó bí ẹ lọ́mọ, even ní blọọkù ẹ. Òtítọ́ ọ̀rọ̀ ló pa yín tó pa ìrandíran yín. Orí ti burú tó sọ kò yí ẹ. Ó tọ̀rọ̀ korò lára yín. À ń sọ ọ̀rọ̀ orílẹ̀-èdè bí wọ́n fẹ́ gbọ́ orílẹ̀-èdè ká kúrò lóko ẹrú. Àwa mùsùlùmí yìí là ń takù rẹ̀. Bí nǹkan ṣe rí lọ́dọ̀ títí ẹ, síbẹ̀ ló ṣe rí lọ́dọ̀ ẹlòmíì. Ǹjẹ́ kí ló ń ṣe wá gangan? Ǹjẹ́ ṣàṣe làákàyè bí? Torí ọ̀pọ̀ èèyàn ló kàn wà ákàn táì. Àwa ò ní sọ̀rọ̀, wàá sọ òótọ́ ọ̀rọ̀. Tá a bá wí àkú, tá a bá wí àkú, tá a bá tún máa wí ọ̀run là ń lọ. Tèmi ti sọ pé tó bá di àsìkò kan, màá padà fọwọ́rọ́kún ẹlòmíì, màá tú àṣírí tó wà lábẹ́ ẹlòmíì síta. Mo sọ wípé kàábà tí ẹ̀ ń sọ gan, màá padà fọ́ síta. Ẹ gbọ́, mo sọ débi pé àwọn nǹkan kan wà láṣìírí tó jẹ́ pé nínú Ìsìláàmù màá tú síta tẹ̀ bá tún sọ́ra. Ọ̀gá mi, mo kí yín Ọlámilékan, mo kí yín. Ọlọ́run bá wa jẹ́ kí n rí yín pẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. À ń sọ ọ̀rọ̀ òtítọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè pé báwo la ṣe fẹ́ kúrò lóko ẹrú. Àwa mùsùlùmí yìí là ń takù ìgbà tí Chief Sunday Igboho máa jáde. Ó jáde fún gbogbo wa pé bóyá lórí pé bí wọ́n ti ń pa ìran wa, báwo la ṣe fẹ́ dá dúró. Ọ̀rọ̀ wa àwọn orílẹ̀-èdè míì ló ń kó. Gbogbo tó yẹ ká fi jẹ́ nǹkan láyé àwọn orílẹ̀-èdè míì ló ń kó. Ẹ̀yin ò wá mọ̀ pé orílẹ̀-èdè wa yìí òun ló máa padà tó ń lékè gbogbo orílẹ̀-èdè tó wáyé padà dúró. Mo kí Mr. Samuel. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ kankan tó ń ṣẹlẹ̀ bí ìlú ṣe rí. Àìṣe làákàyè ló ń darí níwọ̀n láàmú. Nǹkan tí wọ́n ní kí bàbá ẹ̀ wá ṣe, òun náà ló wá ń ṣe òun. Èmi kọ́ ní fún ẹ lésì, àwọn tó fún ẹ lésì náà pọ̀ òun lé. Àwa ń sọ̀rọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nílùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ̀rọ̀, wọn rántí wípé orílẹ̀-èdè tá a wà yìí bó ṣe mẹ́hẹ̀ tó. Bàbá wa tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu tó jọ́mọ Yorùbá, àwọn náà tó ń pogun. Ǹjẹ́ sí bá ṣe fẹ́ máa bá a lọ́nu, ìgbà tó bá kàn wọ́n máa padà kàn wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn, mo tún máa sọ àṣírí kan lénìí. Ní House of Assembly l'Àbújá, Wọ́n ti fẹ́ lọ sí leave, wọ́n ti pín àwọn kan tó kìkan lánàá láti lọ sí leave kan kúrò Nàìjíríà. Sẹ́yìn mọ́ tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ti mọ̀ kó gúnbọ̀ torí pé bàbá Bọ́lá Ahmed ti lọ bá wọn ní Aso Rock pé nǹkan báyìí báyìí o, ní mítí òun nídìí àwọn sọ́jà yín, àwọn àmì Nàìjíríà wọn fọwọ́ sí i. Owó wo náà pé tí wọ́n ní wọ́n fẹ́ lọ fún leave, gbogbo wọn fẹ́ lọ leave. Ó kéré jù kéde bí kán máa pín bóyá bí $1 million, káyọ̀ pé ₦1 billion dọ́là dẹ̀ náà máa pín. Gbogbo àwọn nǹkan ìjẹ́sà ronú sí i. Kí làwọn èèyàn fẹ́ lọ fún travel fún? Kí náà fẹ́ lọ ṣe tí ìbá yẹ pé bóyá ogun kan ti fẹ́ ṣẹlẹ̀? Bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá lọ tán tán bá máa dé tán bá lẹ́yìn lẹ́kọ́ ọmọ ogun lọ jagun, wọ́n láwọn ò mọ̀ pa ètò láwọn sọ fún yín páwọn ò gbà. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ̀rọ, we are talking about our country, our culture. Àwa mùsùlùmí gangan náà là ń da nǹkan rú. Àwa ni mọ̀dàrú nílé ayé tá ń dàrú. Torí wípé mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn mọ̀ wípé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ máa di ẹ lọ́wọ́ kú ọlọ́run ò rákìtàn lọ lè jẹ. Torí pé ilé ayé tá a wà yìí, ilé ayé tó ti gbọgbọ́n, tó ti nílàáká, ti wà láyé social media. Àwa sọ pé ká kú òlóko ẹrú. Àwọn èèyàn ní pé ẹ̀yẹn tó bá ti gba Yorùbá náà bọ́ sọ yẹn, ẹbọ náà máa máa ṣe. Ǹjẹ́ sẹ́ ṣe làákàyè? Ṣé kò sínú Kùránì wípé kó kálukú ṣe tiẹ̀ ni? Ṣe ti tiẹ̀ káwọn náà ṣe tiwọn. Ẹ̀sìn tá à ń ṣe yìí náà ṣe bẹ́ẹ̀ sí ẹlẹ́sìn náà la gbé sórí tá a pa kàn tì. Torí kò yé yín, tó bá yé yín ni ẹ mọ̀ pé ìgbésí ayé ò lọ bẹ́ẹ̀. Rírí wà bó ṣe wà yẹn kìí ṣe ọmọ Yorùbá, ọmọ àlè Yorùbá ni rírí wà nù. Ó lóun olú òkun àbólú òkú. Màá máa yọ sí díẹ̀díẹ̀. Bọ̀ à ń sọ ọ̀rọ̀ gangan, à ń sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà. Ní Aso Rock wọ́n ń lo géèmù fún bàbá Bọ́lá Ahmed Tinubu nílé ìgbìmọ̀ asòfin. Bọ̀ ọ̀rọ̀ tá à ń sọ, àwa sọ̀rọ̀ pé báwo la ṣe fẹ́ kú òlóko ẹrú. Kéde gbogbo àwọn mùsùlùmí, kéde everybody wọn, àwọn náà ló sọ pé kéde gbogbo wọn náà ló tẹ̀lé àwọn kìíní. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń takù pé ká kú òlóko ẹrú, wọ́n fẹ́ ká ṣe ẹrú kú. Bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni Kùránì ò yé wọn dáadáa. Tó bá yé wọn ni, torí pé kìí ṣe nǹkan tó wà ní Kùránì náà tó ń kà fún wa. Ẹ ti fẹ́ pò wá, ẹ ti fẹ́ fi ọpọlọ àwọn ìrandíran yín lẹ́yìn tẹ́wẹ́ pé ẹ mọ̀nà, tẹ́ ẹ lágbọ́yé ẹ̀sìn, tẹ́ ẹ gbọ́ yé rárá, ẹ mọ̀ kankan, ẹ ti fẹ́ fi pò àwọn èèyàn àti ìrandíran yín, ẹ ti fẹ́ fi ba ayé wọn jẹ́. A tún ń ronú kí wọ́n ṣàánú yín kán gbé yín kúrò lóko ẹrú. Bọ̀ ọmọ àlè tó ti wà nínú ẹ̀jẹ̀ yín tó jẹ́ pé Fúlàní ló bá babaláku yín àti ìyáláyà yín sùn, òun ni ò ní jẹ́ ká ẹ lè sòótọ́. Ìgbà tí wọ́n ti gbé Kùránì lé yín lọ́wọ́, ǹjẹ́ sọ mọ̀ túmọ̀ Kùránì? Ǹjẹ́ o mọ̀ nǹkan tó wà ní Kùránì? Ǹjẹ́ o mọ̀ nǹkan tí Kùránì sọ? Ẹ̀yin àbá ẹ súnmọ́ mi, ẹ wá gbọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tákù èmi ò ní bẹ̀ kọ́. Orí pé ó dùn ẹ́. Àní Fúlàní ló bá bàbá rẹ̀ sùn, ló bá ìyá ẹ̀ sùn. Wọ́n ti pa bàbá Tó yẹ kó bí gangan, wọ́n rape ìyá ẹ̀ ni. Ọmọ àlè ni. Bọ́ ó tọ̀rọ̀, ẹ má jẹ́ kí tiẹ̀ detract nǹkan tí mo fẹ́ ṣe, mi ò dẹ̀ tó ní block ẹ̀. Torí pé ọmọ àlè ni. A wá sọ̀rọ̀ pé báwo la ṣe máa kúrò, à ń sọ̀rọ̀ pé báwo la ṣe máa kúrò lóko ẹrú. A sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn mọ̀ pé ó yẹ ká kúrò lóko ẹrú. Wọn mọ̀ pé bí nǹkan ṣe rí, èló náà ń ta ráìsì ládùúgbò rẹ̀, èló náà ń ta ata ládùúgbò rẹ̀. Torí wípé ìjẹkújẹ ìmukúmu tó ṣe ìyáláyà tó bí ìyáláyà rẹ̀, òun ló pa bàbá rẹ̀. Màá kọ́ gbé ọ̀rọ̀ àwọn àfáà yẹn tí ó sọ̀rọ̀, tó tún sọ̀rọ̀ lórí Ìgbòho, ó tún sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Màá gbé jáde, màá play ẹ̀ torí òun fẹ́ fi sọ̀rọ̀ lénìí. Bẹ́ẹ̀ ni. Kí Ọlọ́run ọba kó wà pẹ̀lú wa.
Yorùbá Nation gẹ́gẹ́ àwọn gẹ́gẹ́ ni wọ́n dá kalẹ̀. Àwọn tó yẹ pé àwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ Yorùbá Nation náà wá pè mí. Ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ o. Àwọn ò gbéṣẹ́ fún Tani Olohun o. Iṣẹ́ àwọn sì kọ́ ní jẹ́ o. Gbogbo nǹkan tó ń ṣe lórí social media kì í ṣe agbẹnusọ fáwọn ò, stand àwọn kọ́ nìyẹn o. Àwọn ò rán níṣẹ́ o. Torí pé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ lọ́jọ́ náà, ojú tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń wò ó nìyẹn wípé àwọn tí wọ́n ń pera wọn ní Yorùbá Nation yẹn, àwọn ni wọ́n gbéṣẹ́ fún Ta lọ́lọ́run, àwọn ni wọ́n ní kó máa bú gbogbo mùsùlùmí, àwọn ni wọ́n ní kó máa bú aláàfáà, àwọn ni wọ́n ní kó máa bú ẹ̀sìn Islam. Ojú tọ́pọ̀lọpọ̀ wá fi ń wò lé nìyẹn.
Ṣé ẹgbọ́n tí wọ́n sọ? Wọ́n ní pé Yorùbá Nation ló rán Ta lọ́lọ́run níṣẹ́. Wọ́n ní pé Yorùbá Nation ló ní kó máa bú àwọn mùsùlùmí. Ẹ rí wípé làákàyà àfáà tó sọ̀rọ̀ ó kúrú. À ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, òun sọ̀rọ̀ ẹ̀sìn. Oríṣiríṣi ló wà nínú orílẹ̀-èdè. Bọ̀ àìṣe làákàyà àwọn kankan nínú yín bíi really one tí ò ṣe làákàyè, ọmọ àlè, ọmọ òfò tó ń sọ̀rọ̀ àbí tó jẹ́ pé wọ́n jọ wà papọ̀, kò ronú wípé wọ́n ń jà fórílẹ̀-èdè, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀sìn lọ́mọ, ẹ̀sìn kéré. Tá a bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, orílẹ̀-èdè ló tún wá ku àṣà tí wọ́n ṣe lórílẹ̀-èdè kó tó wá kan ẹ̀sìn. Ẹ wá gbé ẹ̀sìn wá. Ìwọ tó mọ̀ túmọ̀ Kàábà, ò mọ̀ túmọ̀ Mẹ́kà, ò mọ̀ kankan. Ta lọ́lọ́run tó ń tú àṣírí yín? Oyè o lè sọ kankan nínú Kùránì fún mi tí ò yé mi. Èmi ẹsẹ ẹni tẹ́ máa gà yín, àwọn tẹ́ lè máa gábà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sí tó fẹ́ sọ nínú náwó àti sọ́rífù tá à níjọ tá kàn. Kò sí tó fẹ́ gbé jáde nínú ìwádìí ibi tí wọ́n nímọ̀ dé, tó rìn dé, tó wá mímọ̀ nínú ẹ̀sìn náà tó mọ̀. Àwọn sọ̀rọ̀ bá ti fẹ́ kú òlóko ẹrú, ẹ̀yin sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yin gangan lẹ́ ń da orílẹ̀-èdè wa rú. Torí ìjọba tá à ń lò lọ, ìjọ orí ìjọba mùsùlùmí ni. Wọn ka Kìrìsìtẹ́nì kún, wọn ka àwọn ẹlẹ́sìn kejì náà kún. Torí kò yé yín. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọn ẹ máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ torí kò yé wọn. Tó bá yé wọn ni Torí ẹ̀ ó yẹ ká ti kúrò lóko ẹrú tipẹ́. Ẹ̀yin tẹ́ ẹ fa wàhálà sí wọn lọ́rùn, ẹ wá sọ pé ẹ Chief Sunday Igboho kìíní kan nǹkan tó ń jà, orí yín ò pé, ẹ ṣe làákàyè. Gbogbo ẹ̀yin àǹfààní lẹ́lẹ́bọ, kí lẹ fẹ́ máa parọ́ fún? Àìníròònú, àìṣe làákà ọ̀pọ̀lọpọ̀ wọn, àjàjàlú Ìlọrin. Torí ẹ̀ èmi máa sọ̀rọ̀, tí mo bá dẹ̀ máa bẹ̀rẹ̀, ó máa sú yín, màá fọwọ́rọ́ pọ̀n yín.
Àwọn àlè pàṣẹ lọ́bàràkàtù àfáà mi, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì í. Gbogbo ara jọ ń ṣiṣẹ́ torí iṣẹ́ ọmọ aládé ni. Àdúrà wa sọ́nà ni pé kọ́lọ́run tètè ṣí làákàyè àwọn èèyàn wa. Wọ́n rí pé ìran ni wá, a gbọ́dọ̀ pẹ́ yọ. Yorùbá Nation ní kẹ́lẹ́sìn má ṣẹ̀sìn. Ogun náà ti ẹ̀bà rú èmi ìgbé, kò yẹ kí n sọ̀rọ̀ ní íńtánẹ́ẹ̀tì mi. Àmọ́ ṣọ́nà ọba ló wà lẹ́yìn títí wa. Gbogbo ètò.
Àwọn aláàfáà fi wò nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà ojú náà fi wò nìyẹn. Àwọn wọn ní tí wọ́n á jẹ́ alákòóso Yorùbá Nation, àwọn àyà ìgbé rárá o, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ Yorùbá Nation, struggle tó dá dúró ni tí ò ní ṣe pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Àwọn ò sì gbéṣẹ́ fún Ta lọ́lọ́run, conversation kankan ò wáyé láàrin àwọn àti ẹ̀ táwọn fi wá sọ pé tó lọ́ máa jẹ́ṣẹ́ báyìí on behalf Yorùbá Nation campaigners. Àwọn ní kò sí tó jọ. Àwọn tó sì pè mí yìí, wọn kì í ṣe àwọn èèyàn kéèyàn tí yẹn ti sọ pé àwọn èèyàn rádaràda ń hùn, àwọn èèyàn nínú èèyàn, àwọn èèyàn tí wọ́n pé tí wọ́n bá pè èèyàn, tí yẹn gbọ́dọ̀ sọ, tí yẹn gbọ́dọ̀ mọ̀ pé àwọn èèyàn ló pè wọ́n. Èèyàn tí ó máa ṣe agbẹnusọ fún lórí social media, wọ́n àkọ́ padà advice ẹ̀ bẹ́ẹ̀, torí pé wọ́n rí i pé wọ́n ti gbà mọ́ yín lọ́wọ́, wọ́n ti lo smartness, wọ́n ti fi gbà mọ́ yín lọ́wọ́. Ẹ fura ni wọ́n ti ajá kẹ̀ mọ́ yín lọ́wọ́. Ntẹ́yìn ń campaign fún, ntẹ́yìn dúró fún ọ̀tọ̀. Nísìnyí àwọn ti ajá kẹ̀ bẹ́ẹ̀ ni báwọn gẹ́gẹ́ làwọn ní struggle yẹn. Ẹnikẹ́ni nílẹ̀ Yorùbá tó wá jẹ́ lẹ́sìn, yálà ó jẹ́ Kìrìsìtẹ́nì, yálà ó jẹ́ Mùsùlùmí, tó bá ti gbọ́ Yorùbá Nation, tí ó kọ́kọ́ wá sí làákàyè rẹ̀ ni pé àwọn abọ̀rìṣà.
Ibi tí mo fẹ́ mú point nìyẹn kí n tó mú ọ̀rọ̀ bàbá kó tó débi ọ̀rọ̀ Chief Sunday Igboho. Làákàyè àwọn mùsùlùmí tí kì í pé tí wọ́n bá ti gba Yorùbá Nation pé àwọn abọ̀rìṣà ló ń ṣe, wọ́n á lásẹ̀sì sí nǹkan tí ò yẹ kí wọ́n ní. Irú rílíwà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kì í sọmọ Yorùbá, ẹ gbọ́, àbí kí ọpọlọ ẹ dúdú, torí wípé ibi táwọn rokàn sí yẹn kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Anabi Muhammad sallallahu alaihi wasallam, ìgbà tó fẹ́ jagun, àwọn wo ló bá jagun? Àwọn wo ló fi jagun? Àwọn wo ló kó mọ́ra? Ǹjẹ́ ẹ̀sìn wo náà ń ṣe? Ǹjẹ́ kí náà ń ṣe kán tó di pé wọ́n bá nàbí jagun? Ǹjẹ́ gbogbo nǹkan tó fi ń jagun bí tí wọ́n wà, ǹjẹ́ àwọn wo ló ní? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mo rí pé wọ́n ṣe làákàyè. Àwọn ẹlẹ́sìn kejì lẹ́yìn àwọn ẹlẹ́sìn àbáláyé ṣe báwọn lànábì àwọn tó gbọ́ yé, àwọn náà ló lò tó fi kojú ìjà sára wọn. Ṣé bí ntànàbí Muhammad wá lò, ṣé bẹ́ẹ̀ yìí lọ̀pọ̀lọpọ̀ àáfàá náà lò tó yẹ pé ọmọ àwọn bàbá yìí tí wọ́n kó lọ sọ́dọ̀ yìí tí wọ́n kó ẹ̀kọ́, àwọn ọmọ náà lè fi kọjú ìjà sí wọn. Ǹjẹ́ ṣe rò bí bóyá sọ́ọ̀dù nìkan náà fi jagun ni? Ẹ gbọ́, ṣé sọ́ọ̀dù nìkan náà fi jagun àwọn tó tẹ̀lé ànábì? Àwọn abúdẹ́yìn pè lábọ́ọ̀rìṣà yìí, àwọn náà lànábì lò, gbogbo tí wọ́n ní lágbára ni wọ́n fi fèsì ogun tí wọ́n fẹ̀mí wọn lẹ̀ torí ànábì Muhammad.
Àìnílàákàyè yín ó pọ̀. Tá a bá ń sọ̀rọ̀ Kùránì, ọ̀rọ̀ Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe sọ fún wa tó tọ̀. Ǹjẹ́ kí la fẹ́ fi mọ̀? Ǹjẹ́ kí la fẹ́ fi gbà? Ǹjẹ́ sóòótọ́ ni? Ẹ gbọ́, ǹjẹ́ sóòótọ́ ni? Ǹjẹ́ kí la fẹ́ fi gbà nínú ayé? Ǹjẹ́ sóòótọ́ ni? Kùránì tẹ́ ẹ rí ìtànàbì sọ fún wa pé Ọlọ́run rán mọ̀láìkà sóhun. Àwọn sàábì ànábì tó rí mọ̀láìkà ńgbà tí mọ̀láìkà wọn sọ tírà kalẹ̀ fún ànábì kó jáde nígbà tí wọ́n rí mọ̀láìkà. Ànábì ló sọ pé nínú tẹ́ ẹ sọ fún wa, tẹ́ ẹ kọ́ wa, ẹ máa gbọ́, ẹ ń sọ fún wa pé tírà Ọlọ́run ni Al-Qur'an Karim, ọ̀rọ̀ Ọlọ́run ni, a nígbàgbọ́ nú ẹ̀ pẹ̀lú tá a kà á nú ẹ̀. Kì í sànábì ló sọ. Màá la ẹ̀yin àgbàlagbà tẹ́ wà nulẹ̀, ẹ bá mi tó làákà, ẹ bá mi wò ó dáadáa. Kùránì Karim tẹ́ rí, ẹ gbọ́ mi, tó dúró yìí, mùsùlùmí ni mí tí mo dẹ̀ lọlé kéwú. Ẹ jọ̀ọ́, báwo sọ́lọ́run ló sọ ọ́ lẹ̀? Àkọ́kọ́, àdìsí anabi Muhammad sallallahu alayhi, nígbà táwọn anabi lọ tán, àwọn sàábé ló sọ pé anabi sọ pé nǹkan tánabi sọ òun ni pé ọ̀rọ̀ tánabi sọ ni òun náà fi kọ àdìtì. Al-Qur'an Karim, anabi ló sọ wípé Ọlọ́run rán kíní wá, nǹkan tó tún wá ní kankan bá ṣẹlẹ̀ wá yìí máa wá. Ǹjẹ́ ṣé wọ́n rí nǹkan tó wá sọ fún un? Òótọ́ ẹ̀mí wà, èèyàn lè lọ́nú ẹ̀mí, èèyàn lè rí sí payá, mi jiyàn sí i. Bọ̀ tó ti tẹnu ànábì jáde yẹn, ànábì sọ pé Ọlọ́run sọ pé ni. Èmi sì máa ń rí Kùránì sí. Bẹ́ẹ̀ ni Kùránì ẹ̀ ṣáájú èèyàn ló kọ́ ọ́. Torí ẹnu ànábì lẹ ti gbọ́ pé Ọlọ́run sọ pé. Bẹ́ẹ̀ náà ni Báíbù tẹ́ ẹ rí yìí, èèyàn ló kọ́. Nǹkan bòmíì ẹ gbé sórí ju bí tẹ́ ẹ ti wà lọ. Torí pé mo rí pé àrònú àrò láròjinlẹ̀ dáadáa. Nǹkan tí wọ́n fi tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ní Jésù ń padà bọ̀, Jésù ń padà bọ̀, Jésù wo ló ń padà bọ̀? Wọ́n ní kẹ́yìn àwọn òyìnbó mọ̀mọ́ fi Báíbù tàn yín pé Jésù ń padà bọ̀. Wọ́n wá ní kẹ́yìn fi sẹ́lẹ̀, ẹ lọ sínú ṣọ́ọ̀ṣì, ẹ máa gbàdúrà, ẹ má ṣiṣẹ́ kankan, ẹ máa rí ìyanu Ọlọ́run. Ẹ̀yin náà wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò níṣẹ́ lọ́wọ́ mọ́tò pé ní ṣọ́ọ̀ṣì náà ti ń pàtẹ́wọ́. Ẹlòmíì ti sọ ṣọ́ọ̀ṣì dílé, ìyàwó ẹlòmíì kò gbádùn ọkọ ẹ̀, ọkọ ò gbádùn ẹ̀ mọ́, ṣọ́ọ̀ṣì ló wà. Bẹ́ẹ̀ náà lọkọ mi tó máa bàtà ti máa jẹ. Àwọn àbá mi wà lórí ẹ̀sìn láyé jọ́hun táwọn white máa wá, àwọn kílókọ country wọn, àwọn Arab country yìí tó máa wá, tó máa ṣe ìsmọ́, wọ́n máa wá ìjáde láti ọ̀dọ̀ wọn, tó máa sùn sí mọ́sálásí. Ibẹ̀ ní tẹ̀blíkì ti jáde, tó ti kó àwọn ọmọ wa mọ́, tó ti kó wọn mọ́ra. Àwa náà ò kéré nú ayé láti má sọ pé nǹkan tá a mọ̀ nípa ìlélẹ̀. Ẹ jẹ́ ká ṣe ìwádìí. Ẹ wá fẹ́ máa dọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ ọ̀rọ̀ pé ká bọ́ sórílẹ̀-èdè tuntun, ká má jẹ̀yà, kí bàbá wa Tinubu kó bá wa tún un ṣe, kó gbà wá kúrò lóko ẹrú Nàìjíríà. Ẹ tún mú gbòò, ẹ tún mú sẹ́nu. Ẹ ní àwọn àfáà sọ pé ẹ kọ́kọ́ gbé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, kẹ́ kọ́kọ́ gbé gbogbo ẹ̀ tì, kẹ́ ká kúrò lóko wàhálà. Ìyà ń jẹ àwọn èèyàn, wàhálà ń ṣẹlẹ̀ nílùú, àrònú lórí ẹ̀. Gbogbo nǹkan ló wọ́n, dọ́là ti di 900 and something now. Kí là ń rò? Ìlú wa ń bàjẹ́, wọn ẹ̀ wá nílẹ̀ tó sọ òtítọ́ ọ̀rọ̀, àfi kẹ́ ẹ máa fi kú lé kiri, àfi kẹ́ ẹ máa sọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ, kẹ́ ẹ máa bú ọ̀pọ̀lọpọ̀, torí pé wọ́n ṣe làákàyè.
Kí la wá ń sọ? Ẹ ṣé gan, Mr. Daniel, torí pé àwọn èèyàn ò ronú. Kùránì tẹ́rí wọn kọ́ ni. Ànábì ló sọ pé Ọlọ́run ló ní, ànábì ló sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ìgbà tánábì náà kú tán, àdìtì náà jáde, àwọn sàábẹ̀ sọ pé ànábì sọ pé. Ṣe rí pé oyin ẹ dé o, ẹ dé pọ́ìntì tí mò ń mú o, ẹ máa dé pọ́ìntì tí mò ń sọ. Ànábì sọ fáwọn sàábẹ̀ wípé Ọlọ́run sọ kùrá, ó sọ àyà kanlẹ̀ nísinsìnyí, nígbà tí nǹkan kan bá ṣẹlẹ̀, ìgbà yẹn lòun máa astagfirullah làásìm kọ́lọ̀ foríjì mi, bóyá ó ronú ara ẹ̀, torí kùránì tẹ̀ rí arábìkì ni. Nílẹ̀ lárúbáwá, lárúbáwá náà gbọ́ wọn gbọ́ àràbìkì, ètè gbogbo wọn ló mọ arábìkì. Arábìkì ni kùránì. Ànábì ló máa sọ pé nǹkan tó ti dé, òun ló máa fi arábìkì sọ, á tún sọ ọ̀túnmọ̀ ẹ̀ ní lárúbáwá fún wọn pé màláíkà jìbìrì tí ó ti sọ báyìí, Ọlọ́run ní kó sọ àyà kankanlẹ̀ fóun, á sọ. Àwọn tó máa kọ́ sàkàtà kọ́ sàpàtà, ẹni tó máa kọ́ sára kinní kan, ń kálukú ṣe kọ́ kinní gbà yẹn nìyẹn. Ànábì sọ ni, astagfirullah alazim mi mo sọ lẹ́ẹ̀kan. Ǹjẹ́ tó bá yẹ pé ìròrí tiẹ̀ ló sọ síta fáwọn èèyàn tó ní kí wọ́n bá jàbí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń gbà yẹn? Ẹ jẹ́ ká ṣe làákàyè, ẹ jẹ́ ká ronú. Ẹ bá mi ṣí ẹ̀kọ́ kàn wọ́n. Ọ̀rọ̀ Kùránì mò ń sọ yìí o. Alọ́rọ̀ Ọlọ́run ni tòótọ́, wọ́n sọ ìtàn torí àwọn ìtàn tó ti lọ, tó ti lọ, tó ti lọ, àwọn Moses, Dadam tó ń sọ nínú ẹ̀. Ànábì wa lọ, àwọn sàábé náà sọ pé ànábì sọ pé, ànábì sọ pé, àwọn níbi tó tún níbi àwọn àdìtì oríṣiríṣi tó yẹ pé ìkan tó takò pé ẹ̀yìn kinní kan ló gbà wá, kinní kan ló gbà wá, àdìsí Buhari, àdìsí kinní kan. Ẹ jọ, ṣé a ṣèrònú lé lórí? Kí la fẹ́ máa parọ́ fúnra wa fún? Kí la fẹ́ máa tanra wa fún? Àrònú jinlẹ̀. Bẹ́ẹ̀ náà ní Báíbù. Nǹkan tó jẹ́ babalá tiwa, wọ́n ti fi style gbà kúrò lọ́wọ́ wa. Àwọn nǹkan kan wà tó bá tó àsìkò kan, màá máa tú. Mo sọ lẹ́ẹ̀kan, tó bá tó àsìkò kan, màá máa tú. Kí ni èèwọ̀ Mẹ́kà? Kí ni èèwọ̀ ilẹ̀ Yorùbá tí a dà ń jẹ tí ò yẹ ká máa jẹ? Nǹkan tí ò yẹ kí a máa jẹ. Ẹ gbọ́, kò yé wọn dáadáa. Kí ni èèwọ̀ Mẹ́kà? Tó bá tásìkò máa sọ fún yín. Kí ni èèwọ̀ Yorùbá tó jẹ́ pé irú Ọ̀ṣun tí wọ́n fẹ́ ṣe lọ́la ń ṣe Ọ̀ṣun Òṣogbo? Ẹ lọ béèrè nípa Ọ̀ṣun pé kí ni èèwọ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni òun ni Àyíbájí Ògbè. Bàbá tó sọ̀rọ̀ yìí pé Arábìkì yẹn ló dàbí èdè Ifá, òun ló dàbí Àyíbájí Ògbè. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹ́nì pé ó ti ń súnmọ́ra wọn bọ̀. Ẹ bá mi béèrè pé kí ni èèwọ̀ Ṣàngó nínú à ẹ jẹ́ sọ fún yín, wọ́n ní Adam. Ẹ lọ gbá rìsáàsì dáadáa. Adam tẹ́ ẹ rí yẹn, ǹjẹ́ sóhun lọ́lọ́run kọ́kọ́ dábí Adam àti Éfà? Ẹ tún lọ ṣèwádìí ẹ̀ kí tó sóhun, àwọn kan ti wà before Adam. Ẹ wo orí kan tó sọ pé ó ti wà thousand ẹ mọ years tí Koiki máa post recent. Àwọn kan ti wà before Adam. Ìwé tí wọ́n gbé wá torí pójú wá dúdú táwọn yẹn gbé wá la fi sọ bẹ́ẹ̀, làá fi sọ pé Adam àti Eva. Kì í ṣe Adam àti Eva kankan. Ṣàngó ti wà, Ògún ti wà. Ẹ gbọ́, mùsùlùmí ni mí tí mo lè lọ lékéwú níwọ̀nba. Ẹ gbọ́ mi yé? Ẹ lọ béèrè dáadáa. Èèwọ̀ ilẹ̀ Yorùbá gangan, àgbo ní àgbo yẹn la fi ń pẹran léyà, àgbo yẹn la fi ń sọ ọmọ ló kọ nísìn. Ẹ̀rí pàṣẹ làákàyè láyé àwọn bàbá wa nígbà yẹn. Èmi lẹ́yìn tèmi gbọ́njú bá òbúkọ la máa ń pa fi sọ ọmọ, la máa fi sọ ọmọ ló kọ. Èèwọ̀ ni fún Yorùbá. Ajá tí wọ́n sọ pé kẹ́yìn máa jẹ gan, ẹ gbọ́, kìí ṣe èèwọ̀ wa ń bí. Kẹ́ bá mọ̀ pé kí ni ti Ṣàngó, Ajá ìwọ Ṣàngó ló jẹ́. Ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ bá mọ̀ fa, ẹ̀yin tẹ́ ẹ ti rìn dáadáa, tẹ́ ẹ dẹ̀ lè gọ́gùn nǹkan, ẹ tún lọ gọ́gùn ẹ̀, tẹ́ ẹ mọ̀ nípa, ẹ lọ sí wádìí. Kí ló tẹ̀dó sí Mẹ́ka nígbà yẹn? Láyé ìgbà kan, inú àpáta náà ń gbé nínú Mẹ́ka. Gbogbo àwọn tó wà ní Saudi, inú àpáta náà ń gbé. Òru mú, òru mú, wọn fẹ́ inú ibẹ̀ náà ń gbé kó tó di ibi tó wà. Ta ló tẹ̀dó síbẹ̀? Ìràwọ̀ wo ni? Ìràwọ̀ náà ni. Ẹ̀yin oníràwọ̀ tẹ́ ẹ jẹ́ ìràwọ̀, ẹni tó máa ń wò ràwọ̀, ẹ lọ wò ó, ìràwọ̀ náà ni. Ǹjẹ́ ẹ mọ irú òrìṣà tó wà nínú ibẹ̀ gan? Kì í sàsìkò sí, ọjọ́ ń bọ̀ lọ́jọ́ iwájú. Ẹ fẹ́ gbọ́ mi ni, ẹ dẹ̀ máa mọ̀ wípé kìí ṣeré, àsìkò ń bọ̀ tí màá máa tú ọ̀rọ̀ àwọn àṣírí. Àṣírí ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó pọ̀. Mo sọ fún yín pé tí mo bá máa fún wóró ọ̀pọ̀lọpọ̀ àfáà mi àti ọ̀rọ̀ ọ̀run Kùránì àtọ̀rọ̀ àwọn ẹ̀sìn yìí, ẹ máa mọ̀ pé kìí ṣeré. Tẹ bá rò pé bóyá àmọ́ tá à ń ṣe, ẹ tó máa ṣèwádìí. Ní àwọn àfáà tí wọ́n ní alára àdìsí ànábì, wọ́n ní tọ́lá àbúlé ilimi faridọ́tù alákùlì mùsùlùmí wà ní mùsùlùmọ̀tì. Wọ́n ní wíwá mímọ̀ ọ̀ràn yẹn ló jẹ́ fún gbogbo mùsùlùmí lọ́kùnrin, kìí ṣe mùsùlùmí lọ́kùnrin, kìí ṣe mùsùlùmí lóbìnrin nìkan, gbogbo àgbáyé ni. Ẹ nídìí àti wá mímọ̀. Tẹ́ ẹ bá wá mímọ̀, ẹ máa sọnù. Ẹ wá mímọ̀, ẹ ṣe jẹ́ ká wá ìmọ̀, òun la máa fi mọ̀. Àwọn èèyàn pe ọba Solomon ní ọ̀sìnwó ènìyàn. Kéésì ọ̀sìnwó èèyàn. Ẹ wo program tó gbé jáde, ta ló kọ́kọ́ gbogbo àwọn àfáà sá lọ lórí program ẹ̀? Babaláwo kan ló gba nǹkan tó wà ń bẹ̀ kó tó tún padà tó kan wòlíì kan recent báyìí. Àwọn èèyàn mọ̀ pé òjíṣẹ́ kan lòun náà, torí pé àpọ́nlé, àmọ̀ pé bó ṣe rí nù. Bọ̀ ẹni tó bá ti wá sọ òótọ́, ẹ máa wò pé bóyá kí ni inú máa bí yín, ara máa kan yín. Mo wá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àṣírí tó wà nínú Mẹ́kà, ìtùtù máa gbọ́ tó bá tó tásìkò, tá a máa sọ, tá a máa fọ́ yẹ́lẹyẹ̀lẹ, tẹ́ máa mọ̀ pé gbogbo tí wọ́n gbé dání yẹn irọ́ tó ni. Mo fi Kàábà Ọlọ́run bá búra ní ìsàláwo. Ẹ gbọ́, kí ni mo tó sọ? Mo ní mo fi Kàábà, mo fi Kùránì Ọlọ́run bá búra, mi ì ṣe awo. Bọ̀ òótọ́ ọ̀rọ̀ nínú tá a bá wà ní mọ́sálásí pẹ̀lú àwọn àfáà, wọ́n máa rí pé ọ̀rọ̀ tí mo máa ń sọ máa ń yàtọ̀ sí tàwọn, torí pé irọ́ ọ̀pọ̀lọpọ̀ Kùránì tẹ́ ẹ rí yìí, tí wọ́n bá ka Kùránì àbẹ́ pé aláàfáà pé kó wá ka Kùránì fún yín, àbí wọ́n á ṣe lẹ́jọ̀ fún yín, ilé kan tó kú òní láti máa ń kọ tọ́pìkì iṣẹ́ tá a máa ẹ mọ̀ wípé pé ẹ kọ ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ ní Lárúbáwá àbí ẹ fi English sọ̀rọ̀ fún àwọn ọmọ Yorùbá tí ò fi bẹ́ẹ̀ gbọ́, ẹnìkan máa translate, á tún máa fàfikún sí i. Àwọn máa rọ Lárúbáwá nítorí pé wọ́n ti lè sọ Arabic, wọ́n á rọ, wọ́n á dẹ̀ sọ. Torí pé kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tá a bá ń sọ òtítọ́ ọ̀rọ̀, ọ̀tọ̀ nìkan tẹ́lòmíì máa sọ. Èmi ò ní kọ́pọ̀lọpọ̀ èèyàn má sọ̀rọ̀, ọkàn má bú mi. Bọ̀ bá wí àkù, bá wí àkù, bá wí ọ̀run là ń lọ. Ǹjẹ́ ta ló lè ṣèdájú ẹnìkan? Ǹjẹ́ sẹ́yìn lọ́lọ́run? Òun mo fi sọ fún yín pé kẹ́ lọ wò ó. Àwọn wo, ǹjẹ́ àwọn kan wo, ǹjẹ́ Sádámù àti Éfà lọ́lọ́run kọ́kọ́ dá? Nǹkan tẹ́ ẹ gbọ́ tí àwọn kan gbéwò yẹn wá tí wọ́n wá sọ fún yín bí. Orí ilẹ̀ tẹ́ ẹ wà yìí, ẹ lọ wo, ẹ lọ gbé nǹkan tó fi ń tẹ̀sí ilẹ̀, kẹ́ ẹ lọ wò dáadáa, kẹ́ ẹ wò gbà tó ti ń exist pé àwọn ọ̀ràn kan ti wà lórí ilẹ̀ Yorùbá. Kẹ́ ẹ lọ mọ̀ káwọn ànábì, káwọn Ádámù tó dé, kẹ́ ẹ tó lọ ṣèwádìí. Torí pé ẹ̀wá mímọ́. Àwa ò tún lo rásù kìtàbù o. Àlò kìtàbù, àlò kìtàbù rásù. Ẹ wádìí lẹ́yìn ìgbà tá a tún máa fi, a máa tún gbé kalẹ̀ pẹ̀lú ọpọlọ orí wa. Gbogbo àwọn nǹkan tẹ́mi náà sọ léni, ìtàn ni, ọ̀rọ̀ ọ̀tọ̀ tẹ́lòmí àkọjáde ni. Ṣé rí ibi táwọn èèyàn ò ní orí sí? Bíbélì àti Kùránì tí wọ́n gbé dání yẹn, òun ló ń jọ wọ́n lójú tí a fi sọnù.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí Nàìjíríà ṣe rí lẹ́ni wọn ní sẹ́mọ́ church àti mosque ni. Ọ̀pọ̀lọpọ̀ àfọ́ àgbọn òmùkọ́ tó ṣe mọ́. Àwọn àjókòó, wọ́n máa pín pépà kiri àdúgbò, wọ́n máa pín pépà kiri. Iṣẹ́ tí wọ́n gbà nìyẹn, wọ́n máa láwọn ṣiṣẹ́ Ọlọ́run. Ṣiṣẹ́ Ọlọ́run nìyẹn. Sẹ́yìn òmùkọ́ tọ́lọ́run fẹ́ gbà ní ìfẹ́. Ẹ̀gbọ́n táfà kan sọ ni, kọ́lọ́n bá kó bá mi fọ̀rún kẹ́ wọn. Ó ní ńlá fáríkọ̀ bẹ́ẹ̀ nà lè Muslim wàlẹ̀ káfí illa bisolat. Ó ní kò sí yàtọ̀ láàrin mùsùlùmí àti kèfèrí àyàfi irun. Àwọn náà ló sọ pé wala yakbaru lahu salata illa bitọ́ arati. Ó ní Ọlọ́run ọba ò ní gba irun kankan lọ́wọ́ wa. Ẹgbọ́n tí mo sọ o, ó ní Ọlọ́run ọba ò ní gba irun kankan lọ́wọ́ wa illa bitọ́ arati, àyàfi ìmọ́ra. Ẹjọ́ ìmọ́ra wo náà sọ? Sẹ́rò bí ìmọ́ra kára mọ́ ni? Ǹjẹ́ sẹ́rò bí ìmọ́ra pé kíní ìmọ́ra ìfẹ́ dáadáa? Ǹjẹ́ sẹ́yìn ṣe dáadáa sọ́mọlàkejì yín? Ǹjẹ́ sọ nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ bó ṣe nífẹ̀ẹ́? Ǹjẹ́ sọ ṣàbùrú sí yàn? Ìfẹ́ gẹ́gẹ́ lọ́lọ́run sọ, kó mú kí ọkàn ẹ mọ́ sọ́mọlàkejì ẹ. Ibù kìí ṣe àwọn tàgáyàrá lànúrù àlà, kìí ṣe àwọn yẹn. Ẹ gbọ́, kìí ṣe ẹ̀gbin kìló idol, kìí ṣe àwọn ẹ̀gbin yẹn. Ẹ gbọ́ mi yé pé wọn kìí ṣe ẹ̀gbin yẹn lọ́lọ́run sọ o. Àbọ̀ àìṣe làákàyà àti gbé ọpọlọ lẹ̀ láti rorí lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ. Ẹ jẹ́ ká ṣe làákàyè dáadáa wípé Kùránì yìí, ta ló sọ pọ́lọ́run mú, ta ló sọ pọ́lọ́run sọ lẹ̀? Ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀. Ànábì tí nǹkan bá ṣẹlẹ̀ ń sìn wá yìí máa wá sọ fún ànábì pé wọ́n á sọ fún pé ó lè dákẹ́ lọ, ó lè ṣe kíní kan pé àwọn màláíkà Jìbìrìlù ti mú àyà kan wá, wọ́n á tún kọ́ sára àpáta, wọ́n á kọ́ sára kíní kan. Ṣé gbogbo iye tó wà nínú Kùránì lẹ kójọ lénìí? Torí kó ti ń sọnù, ìwọ̀nba tẹ́ ẹ rí kójọ òun lẹ kójọ yẹn. Ǹjẹ́ ṣé bí wọ́n ṣe kọ Kùránì gangan ní wà ní àkọ́kọ́ nìyẹn? Ǹjẹ́ ṣé bí wọ́n ṣe kọ́ tó wà nínú ìwé sí, ǹjẹ́ ṣé bí wọ́n ṣe kọ́ nìyẹn? Ó ní bí lẹ́tà yẹn ṣe rí, ǹjẹ́ ṣé bí wọ́n ṣe kọ́ nù? Ẹ tún lọ ṣe rìsáàsì lé lórí tí mo bá parọ́. Bàbá mi, ẹ̀yin ìyá mi, ọ̀rọ̀ pọ̀. Mo máa ń sọ gbogbo ìgbà, irú àwa tẹ́ ẹ rí yìí, a lè má ní láárí, a lè má ní kankan nú ayé. Bọ̀ òótọ́ ọ̀rọ̀ ó korò, òótọ́ ọ̀rọ̀ ó ní àwọn èèyàn lára. Ṣe rí ẹ̀sìn tí mo lè sọ pé ó mọ́ jù, ó kàn jẹ́ pé mi ní support anybody. Ìdí nìyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà 419 ti bọ́ sínú awo, wọ́n ṣe bí aláwo, wọ́n kọ́fá, wọ́n sáwo ni, àwọn náà máa pèrè àwọn láláwo. Ọ̀tọ̀ ní kó lọ kọ́ ifá kó mọ̀ ọ́n fá. Èmi ò ń ṣe olótìtọ́, àfáà olótìtọ́ náà wà. Ẹ má jẹ́ pa láyé àwọn baba ńlá baba dáadáa ló máa ní pé àwọn àfáà kan wà nílé mùjísà tó ṣe ó somi depo, kìí ṣe Kùránì. Ẹni kó mu wá, kí ló wà níbẹ̀, kí ló jẹ̀ mọ́ra wọn? Ó lórúkọ àlìjànú kun. Ẹ̀yin ti gbàgbé ni. Nínú àwọn àṣírí àwọn àfáà kan tó bá fẹ́ ṣe pé ó fẹ́ bá àwọn àlìjànú ṣe kíní kan, wọ́n á ní kó gbé Kùránì yìí lọ yá sínú tọ́lẹ̀tì, ọkọ̀ òdólè lórí kó máa yàgbẹ́, ó ní tó tún máa máa sà, wàá rí pé àlìjànú máa wọlé bọ̀. Gbogbo àwọn nǹkan oríṣiríṣi náà ń lò lára àwọn tó lòdì sófin. Ṣètọ́nì tí wọ́n ṣètọ́nì tẹ́yìn sọ tó wà Mẹ́kà sóhun lèṣù tó wà ń bíbà, ṣé bí gbogbo òòṣà tẹ́yìn bá rí bíbà lẹ́yìn pè ní ṣètọ́nì? Bẹ́ẹ̀ ni lẹ́yìn pè ní ṣètọ́nì. Ẹni òòṣà ọ̀bájọba tara ṣètọ́nì ni. Ẹlẹ́bọ ẹbọ gbogbo ẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹlẹ́bọ. Ọ̀tọ̀ lèṣù, wọ́n ń fi èṣù sọ́lé láyé ìjọ́un, wọ́n ń fi nǹkan dáadáa ló ń ṣe. Torí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yóò ṣe jẹ́ wa mọ́, torí pé ẹ̀sìn míì ti wọ̀, wọ́n ti gbà nǹkan tó yẹ kó jẹ́, wọ́n ti tà fún wọn.
Ǹjẹ́ sáà ronú ṣá? Ǹjẹ́ ṣé bá ṣe máa máa bá a lọ́nu? Àìronú ọ̀pọ̀lọpọ̀ ni ò jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ wípé inú ayé tá a wà, ayé àfọwọ́bà àfilẹ̀ ni. Inú ayé yìí náà láti bá a láti filẹ̀ láti gbẹ̀san wa. Kinní kan wọ́n máa ṣèdájọ́ kan, wọ́n á gbé kinní kan dìde. Ẹ wo gbogbo tó bá ṣe ló kẹsàn-án nínú ayé kó tó jáde láyé. Ẹ gbọ́, bó bá wù ẹ́ ṣe dáadáa, bó bá wù ẹ́ má ṣe dáadáa. Àwa ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, ẹ̀yin sọ̀rọ̀ míì. Àwa ń sọ̀rọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ronú. Torí tá a bá sọ ibi tí wọ́n ronú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí èmi ṣe wà, ọmọ Ìlọrin pọ́nbélé ni mí, ta rẹ̀ wá ńlọrin. Ẹ gbọ́, tí ì sọ ọmọ àlè rárá. Gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ronú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò dẹ̀ lè jáde láti sòótọ́. Eléyìí tí mo sọ yẹ́ ra àwọn àfáà tó máa jáde tí wọ́n máa, èmi sì ń bọ́ pé kán kẹsẹ̀ táàgì mi mọ́ kan jọ kan kẹsẹ̀ gbé mi síta. Èmi ò ní pẹ̀ ní, èmi ò kí ń ṣe ìyá ọlọ́sùn tí ó jáde ẹni tó bẹ̀rẹ̀ sí, tọ́lọ́run bá ní ikú mi dé, ó dé náà. Ẹ gbàgbé o, ẹ gbàgbé, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Ẹ gbọ́ mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo kí yín púpọ̀. Ẹ jẹ́ ká wá mímọ̀, ẹ jẹ́ ká wá mímọ̀ ká má bàa sọnù. Ẹ Mrs. Jọkẹ́, Ọlọ́run ọba ló lẹ̀mí mi tòótọ́ tí mo máa ń sọ gẹ́gẹ́ bí bàbá mi sí Sunday Igboho, òun ló lẹ̀mí mi. Àwọn àfáà kan sọ pé kúlù ayin sáyà mọ́tò láyé sáfẹ́lú ní ìyá gbogbo kó o ṣe kinní kan láyé tó ìjọ kan náà á lọ náà. Bọ̀ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti lépa ẹ̀mí mi rí nílọrin. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Lẹ́ni tó lẹ́nu nínú ìlú gangan, wọ́n ti lépa ẹ̀mí mi rí tí èsì ọ̀rọ̀ eré tí wọ́n ṣe gidi. Bọ̀tọ̀ Ọlọ́run ọba ló lẹ̀mí mi. Nígbà wọ́n tún ní kí wọ́n á gbé mi, bọ́ Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí mi. Bọ́ tèmi náà ní a dúpẹ́ pé owó wà nígbà yẹn bí ò sì sí mọ́lé ni. Kọ́lọ́run ọba kó bá mi dágbà padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Èmi máa ń mọ̀ pé mo mọ̀ pé nínú ìnira àbí bóyá torí ọ̀rọ̀ tí mo ń sọ ni mo máa fi ń ṣe ètò. Bọ̀ kò mí nìkankan lọ́dọ̀ mi. Kò sí tó burú láti bẹ̀ fún mi. Bọ̀ láti sòótọ́ yìí kí n dúró sórí ètò yìí máa sọ. Àìtí lè sọ̀rọ̀ kọ́, àbí màá máa dé kí n máa fọwọ́ ra àwọn kan lérí torí pé wọ́n jẹ́ nǹkan kan, àbí torí pé mo jáde láti ìlú Ìlọrin, pé mo lọ lékè mo tún lọ Mọ́ríkàsì nílọrin. Ẹ gbàgbé, àwa ò ń sọmọdé àná, à ń sọmọdé ní o. Wọ́n wá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè yẹn, àpá àwọn ń jáde wá ní ẹ ṣe Sunday Igboho yẹn kinní kan sí gbá kan, àwọn ẹlẹ́bọ ló fẹ́ gba Yorùbá Nation fún igbá wo. Àìṣe làákà ikú wọn lórí.
Mo ti sọ fún yín pé tó bá dà àsìkò ọ̀rọ̀, èmi fẹ́ kí wọ́n jáde nítorí tèmi. Mi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ media o. Ẹ lọ wo program mi from beginning, ẹ lọ wo ìgbà tó ti ń bọ̀. Ẹ jáde, ẹ gbé picture mi sí, kájọ wa máa fèsì ara wa. Ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kí àwọn ọlọ́pàá ti ẹnìkan mọ́lẹ̀, wọ́n máa bá wọn settle ẹ̀ ni níwọ̀n ìgbà tá a bá ti lálẹ́ ara wa. But ẹ má bú tẹnìkan, ẹ lọ wo tọ́lọ́run náà sọ. Ọ̀rọ̀ ẹ̀sìn ò lé pé kinní kankan à ń sọ ọ̀rọ̀ orílẹ̀-èdè tó wà pé mò ń bú orílẹ̀-èdè, mo ní orílẹ̀-èdè máa ṣe kinní kan, mo ń bọ orílẹ̀-èdè jẹ́, ọ̀tọ̀ ni. Wọ́n lè fòfin mú mi bọ̀. Mò ń sọ ọ̀rọ̀ pé báwo lórílẹ̀-èdè wa ti máa dáa, ká kúrò lóko ẹrú. Àwọn ẹlẹ́sìn ibẹ̀ ẹ wá ń bàjẹ́. Ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ làṣà, bọ̀ àwa ronú lé lórí. Ó ṣe jẹ́ pé kò ọ̀rọ̀ yẹn gangan ò yé mi. Mo yìí torí ẹ̀ mo yìí ń retí, mo ń sọ pé mò ń yìí ń bọ̀. Mo fẹ́ kí ọkàn mi tún balẹ̀ dáadáa tán, torí àsìkò tí mo wà yìí ó mẹ́hẹ̀ díẹ̀. Mo mọ̀ pé ẹ ọ̀kọ̀ọ̀kan nínú yín, ẹlòmíì lè fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò ẹjọ́, ẹ díẹ̀ mi ẹ pé mi fi ọ̀kẹ́ lọ wo message tí mo ti filẹ̀ táwọn nọ́mbà wà ń bẹ̀. Ẹ pé mi gbé nọ́mbà síta. Mo mọ ikọ́ tí mo máa ń gbà, mo mọ iye àwọn nǹkan mi tí mo máa ń gbà. Èso òun bọ̀ tí nǹkan kan wà, nǹkan mìíràn tó fa pé ẹ̀rí mi ń tà láti bí ọjọ́ mélòó bọ̀. Wọn kọ́ lọ́wọ́ bá wà pẹ̀lú wa, bọ̀ tí support ẹ̀yin èèyàn yìí náà bá wà pẹ̀lú mi, mo mọ̀ pé gbogbo nǹkan yìí náà á fi mí lọ́kàn balẹ̀ láti lè máa tẹ̀síwájú àti láti máa gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àwọn àṣírí mi síta, láti máa sọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Bẹ́ẹ̀ ni owó la fi ń ṣe data. Ìgbà mi mo sọ́jọ́ kan, owó mi tó yẹ kí n fi jẹun ọ̀ kí n fọ́mọ mi, kí n fọ́ ọkàn òun máa fi sáré ṣe data, kẹ́ ẹ lè mọ̀ pé mi ò lọ o, torí èèyàn mọ̀ tẹ́ kálukú fèsì. Kí wá ṣe torí ìyẹn mo ṣe ń bọ́ta. Òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ, mo ṣe ń bọ́ta. Ẹ dẹ̀ lè rí pé bóyá mo wá sọ pé ẹ mú gbáka nọ́mbà ẹ jẹ́ bá fowó síbí. Bọ̀ mo máa ń gbàdúrà fún gbogbo èèyàn pátá wípé Ọlọ́run ọba ọba aláàánú tó láyé tó lọ́run, Elédùmarè kò ní fẹ́ ẹnìkọ̀ọ̀kan yín lẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àpadà sí aburú kò ní dé bá yín. Aburú tó kéré tó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo àtàyè bá wá ń jáyé tí gbà ń jẹ́ gbà, ẹ ní fojú sunkún ọmọ o. Ọwọ́ yín méjèèjì ẹ ní fi gbọ́mọ sí i. Aburú ayé kankan ò ní bá yín. Gbogbo ìgbà tí ẹ bá máa máa wáṣẹ́ lọ, ẹ ní pàdé tí ó jẹ yín. Ẹ̀yin torí ẹ̀yin lẹ́ ń wà tí ẹ jẹ lọ. Ọwọ́ yín méjèèjì tẹ́ fi ń tọrọ àdúrà, tẹ́ fi ń gbowó, ẹ ní fi gbọ́mọ sí pẹ̀lú àṣẹ Ọlọ́run tèdùmarè. Ọlọ́run àwọlá wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí, gbogbo ojú tó ń wò mí pátápátá, ojú yóò ní relédè yìí. Gbogbo ìgbà táyé bá wá ń jáyé tí gbà ń jẹ́ gbà, àánú Ọlọ́run máa máa bá yín. Ipò Ọlọ́run, oore Ọlọ́run máa máa dé bá yín. Ibi tó kù sí lọ́rọ̀ yín á máa wà pẹ̀lú yín pátápátá ni. Gbogbo ẹni tó ń wá ṣubú yín pátápátá, tó ní pé ẹ̀ ní rí jẹ, ẹ̀ ní rí mu, àbí ó ń lépa yín lórí ọmọ, lórí ẹbí ni. Ah, Ọlọ́run wọ́n ló mọ orúkọ tí o fi dá Ògún tí wọ́n fi ń pè lóògùn. Ògún ló máa ṣekú pa ẹni náà o. Gbogbo ẹni tó fẹ́ fi ọmọ pa ẹnìkọ̀ọ̀kan wa lẹ́kún, lójú ayé ẹ̀ làwọn ọmọ ẹ̀ ti máa ṣẹ̀sín. Gbogbo ẹni tó wáyé ẹ̀yẹ wa pé ká ṣubú pátápátá lẹ́nu iṣẹ́ ni, gbogbo ojú tó ń wò mí pátápátá, gbogbo ẹni náà máa ṣẹ̀sín tìrantìran ni. Lásìkò tẹ́ ẹ wà, tẹ́ ẹ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tí ẹ wà pẹ̀lú mi, èyí tó kù kílẹ̀ yìí máa fi sú ní agbègbè tó kálukú bá wà bí ó ti sú ni. Ẹni tó yẹ pé lẹ̀ ti sú lọ́dọ̀ títẹ̀ kílẹ̀ tó mọ́, Ọlọ́run á ṣoore kàǹkà fún un. Lásìkò tẹ́ ẹ wà yìí iṣẹ́ èyí tó kù tó máa fi tán, Ọlọ́run á bá mi dá gbogbo yín lóhùn. Gbogbo tó léwu kẹ́ ẹ máa wá nínú ayé ní dáadáa ní gbogbo ìgbà, Ọlọ́run á bá mi ṣe fún yín.
Àánú Olúwa máa máa dé bá yín, etí yín ò ní dì, torí etí tẹ́ fi ń gbọ́ mi ni. Ẹ̀yin lèmi ń dé wá bá, èmi náà lẹ̀ ń dé wá kẹ́ wá wò. Ẹ gbúdọ̀ rí pé mo bọ́ta, ẹ sáré ni. Mo wá bẹ̀ gbogbo yín, mo rọ̀ yín, tó bá yẹ pé òótọ́ lẹ nífẹ̀ẹ́ mi, tí ẹ nífẹ̀ẹ́ mi tòótọ́, àbí tẹ wá ń gbọ́ ohùn ẹnu mi, ẹ bá mi follow mi ní YouTube. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣe click link yẹn, ẹ follow èmi náà, kẹ́ ẹ subscribe síbẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ follow èmi náà ní YouTube kí ẹ máa gbọ́ àwọn àṣírí ńlá, torí bẹ́ẹ̀ la lè máa ti ṣe ọ̀pọ̀lọpọ̀ live àjù 30 something follower lọ, subscriber níbẹ̀ lọ. Tẹ́ ẹ bá di thousand, mo dẹ̀ ní almost 60 something thousand followers ní Facebook. Bọ̀ mo wá ń fi àsìkò yìí ṣe dáadáa fún yín. Ọwọ́ tẹ́ fi tẹ link yẹn, tẹ́ fi subscribe sí, ẹ fowó náà gbowó, ẹ ní fọwọ́ náà gbọ́mọ sí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀dákẹ́dá tó ń wo fídíò mi, tó ń wo prógrámù mi lọ́wọ́lọ́wọ́, tó bá mi share ètò yìí, tó dẹ̀ subscribe sí YouTube mi, àtẹni tó ṣe, àtẹni tó tún máa máa gbọ́ lẹ́tà, pẹ̀lú àṣẹ Ọlọ́run tẹ̀dùmarè, ẹ ní fojú sunkún ọmọ. Iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Aburú tó kéré tó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Àṣírí ńlá ni ó yí ń bọ̀ part 2 lórí ọ̀rọ̀ àwọn àfáà. Ẹ jọ̀ọ́, gbogbo yẹn bá mi dàgìrì lọ síbẹ̀, ẹ bá mi subscribe sí YouTube mi pẹ̀lú àṣẹ Ọlọ́run, oore lẹ́fi gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ àánú Ọlọ́run á máa dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa, ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú gbogbo ìgbà pẹ́ ń dúró tì mí, pẹ̀lẹ́ wá ń wò mí. Ọlọ́run ọba ọba láàánú á máa wà pẹ̀lú yín. Ibi tó kù sí lọ́rọ̀ yín, Ọlọ́run á bá mi dúró tì yín, á bá mi bí àbùkátà yín. Ẹ gbogbo ibi tí fẹ́fẹ́fẹ́ yín, Ọlọ́run á bá yín fẹ́. Kọ̀kọ̀kan yín, Ọlọ́run á bá yín kọ̀. Omi òkú òkín sinmi o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bí omi òkú kún sí ń sinmi, àwọn olóore yín wọn ní sinmi láti wá gbóre lé yín lọ́wọ́. Tá bá tún wá gbóre lé yín lọ́wọ́, tí ò bá ti tán lọ́wọ́ wọn, wọn tó ní sinmi pẹ̀lú àṣẹ Ọlọ́run títí tán máa fi máa gbóre yín wá fún yín. Bẹ́ẹ̀ ni ó ṣe rí, bẹ́ẹ̀ ni ó ṣe ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eléyìí tún di ìlọ́nà, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, ẹ bá mi subscribe sí YouTube mi báyìí. Ẹ ṣé púpọ̀.